Hallelujah. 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 Ah, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹni tó yọ̀ǹda oore ọ̀fẹ́ yìí fún wa. Ó tọ́lọ́run ṣe tí kú sì í ṣe. Ọ̀nà tó sì ń gbà, ọ̀nà tó lágbára ni. Mo dúpẹ́ fún lọ́wọ́ Ọlọ́run fún àwọn bàbá wa tó fún wa lóúnjẹ mi, bàbá Adéyẹmí. Mo wá rí i pé nínú ọ̀rọ̀ wọn ni màá ti mú ọ̀rọ̀ tí mo fẹ́ lò. Hallelujah. Nǹkan kan ní mi ò fẹ́ràn tí mo rí níbí. Gbogbo yín lẹ mọ Bíbélì kà. Gbogbo yín kọ́ lẹ ní etí ìgbọ́. Gbogbo yín la kẹ́kọ̀ọ́ Bíbélì. Bàbá Ọ̀ṣọ́fà máa ń wí pé Bíbélì ṣòro kà. Hallelujah. Wọ́n sọ lẹ́ẹ̀kan yẹn kó wà nù tóró náà lọ́lọ́ kẹ́yìn ìtòrò 28 yẹn. Ó ṣe mí láàánú ibi tí gbogbo wa fojú sí àti ibi tí Ọlọ́run ń gbé wa gbà. Bàbá wípé ẹ bá mi nọjú, ẹ bá mi gbójú fò. Bí Ọlọ́run bá ń gbé wa gbà ibì kan, ẹ jẹ́ ká fojú sí. Ṣé ní ìtòrò 28 yẹn tí wọ́n bá yọ pẹ́rẹ́ nínú ayé ọmọ sẹ̀lẹ̀, ẹ máa lọlẹ̀ pátápátá. Mo dúpẹ́ lọ́lọ́ pé sẹ̀lẹ̀ yìí náà lọ́jọ́ bí gbogbo wa. Ọdún 2 sẹ́yìn láti wà ní London, mo wá lọ ẹ̀, wọ́n sọ fún mi pé owó tí mo kó lọ, £150 ló bá mi kó lẹ́kọ̀ọ́. Mo ti ná £50, ó kú £100. Wọ́n wá sọ fún mi pé lọ fún àwọn Júù lówó yẹn. Mo níṣẹ́ ní kí wọ́n ṣe gbèsè níbi. Ẹ sọ fún mi láti ẹ̀kọ́ pé wọ́n lọ kó fún Júù. Ní mọ̀ pé Júù ṣe lọ́nà. Wọ́n á béèrè pé ẹjọ́ àwọn Júù ní ìṣọ́wà ń bí mi ò lọ Jerusalem wọn lọ́wọ́ bàtà dọ́dọ̀ wọn. Nígbà tí mo wọ ibi èwo Ọ̀ṣọ́fà. Nígbà tí mo kówó fún wọn £100, nígbà yẹn wọ́n ṣe àjọ Ọlọ́run tó kẹ́yìn ní gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run, àjọ àgọ́, Feast of Tabernacle, bí o mọ̀, ṣùgbọ́n wọ́n ṣe lọ́wọ́. Wọ́n wá sọ pé mo ní mo gbọ́ pé kí n fún yín ní owó yìí. Ó ní ta ló sọ fún mi? Mo ní Ọlọ́run. Ó ló gbọ́dọ̀, ó gbọ́dọ̀ jẹ́ ẹni tó súnmọ́ Ọlọ́run gidi kó tó sọ bẹ́ẹ̀. Wọ́n á súnmọ́ Ọlọ́run gidi, ológun súnmọ́ Ọlọ́run gidi kí tó gbọ́. Ó ní torí àjọ àwọn Júù nìkan ni. Ó wá ṣàlàyé bí wọ́n ṣe ń ṣe àjọ yẹn fún mi. Bàtà bẹ̀rẹ̀ sí fọ̀rọ̀ tó tún rọrọ̀. Ó ní ta ló fà kí ní ìhàn mi? Mo ní bàbá Ọ̀ṣọ́fà ni. Ó ní kí n tọ́jú ẹni yẹn dáadáa. Mo ló ti kú, ó wà lọ́run. Ó ní ṣé Júù lẹ́ni yẹn tàbí pé ìdílé wo lẹ́ni yẹn ti wá ní Júù? Mo ní kò sọ ọmọ Júù, ọmọ Abẹ́òkúta ni. Ó ní mo ní Abẹ́òkúta wà. Mo ní Nàìjíríà. Ó ní kí n lọ wádìí ẹ̀ dáadáa. Tó gbọ́dọ̀ jọ ọmọ Júù. Irọ́ tó tọrọ nílé wọn, dáàbì mẹ́kọ́ kọ́ ni bàbá o, ìyá ẹ̀ ní mẹ́kọ́. Abẹ́òkúta ni bàbá ẹ̀. Ọmọ Abẹ́òkúta. Hallelujah. Ó ní kí n lọ wádìí ẹ̀ dáadáa, ó gbọ́dọ̀ jẹ́ ọmọ Júù. Pé àwọn tí mo sọ ẹ̀ bí ò bá kí ń ṣọmọ ilé Aaron tàbí díẹ̀ nínú àwọn ọmọ Júdà ò lè mọ́ láyé. Mo kọ́kọ́ dìyẹn mú pé àṣẹ Ọ̀ṣọ́fà ó gbọ́dọ̀ jẹ́ ọmọ Jerusalem. Mo mú yẹn dání. Àwa sọ̀rọ̀ débi kan, ó wá sọ ní lórí 28 yẹn. Ó ní tí àwọn ọmọ àwọn ò bá táwọn bá Láti ìbẹ̀rẹ̀ dé òpin làwọn máa kà. Mélòó lẹ́yìn kàní? Àánú yín ṣe mí. Ó ní tó bá pé ọmọ ọdún 7, àwọn tó ṣá. Lẹ́yìn láyé, ta ló lọ́lá tó jù? Ta lè pè lórúkọ láyé yìí tó dàbí jù? Ìdánwò yẹn lẹ́yìn kà nígbà tí Pope, ojú oorun ní Pope John Paul ti rí Bàbá Ọ̀ṣọ́fà. Kò wọ́n rí, wọ́n sọ fún pé tó wò yẹn bí lè wọ Ọ̀ṣọ́fà. Dáàbò, mo mọ̀ pé wà láyé ìgbà tí kò wá sí Nàìjíríà, torí bàbá ló ṣe wá. Kí lẹ̀ ṣe wọ́n ṣe tán? Deuteronomy 28. Bó o bá ti ní, a lè gbàdúrà, àdúrà ẹ̀ ò ní gbà. Jẹ́ kí n ṣàṣírí ẹ̀ fún ẹ. Ó ní tí o bá fara balẹ̀ gbọ́. Etí ni Ọlọ́run ń wá. Ìwé mọ́ sọ pé ẹni tó bá létí kó ṣe kí ni? Tó bá sọ etí nù, bẹ̀rẹ̀ sí gbàdúrà. Kí ló sọ sí? Tó ṣe ìgbọ́ràn. Ó tó pa wá sẹ̀lẹ̀ lè nìyẹn. Ó tó mú kí àwọn ọmọ yín jáde, kì í ṣe pé torí ní talent àbí torí wọ́n di kinní kan. Irọ́ ni, etí wọn ti sọnù. Nítorí ẹ̀yin òbí, ohun tó yẹ kẹ́ ẹ fi lé wọn lọ́wọ́, ẹ ò fún wọn. Pàtó sọ fún wọn pé yóò sì ṣe kí ọwọ́ farabalẹ̀ gbọ́. Ẹ̀yin ò notice, ẹ jẹ́ kí n fún lẹ́gbàá fún méjì nígbà tẹ́ bí ọmọ yẹn, bí àwọn onígbàgbọ́ tó kù ṣe bí wọn. Kí ló dé fẹ́ kí àwọn ọmọ ti yín, aleluya làwọn fi ń bẹ̀rẹ̀ ọ̀rọ̀? Àwọn ọmọ onígbàgbọ́ tó kù, ọ̀rọ̀ míì ni wọ́n sọ. Sẹ́yìn ń pariwo aleluya létí wọn ni. Ẹ jẹ́ rò dájú. Níjọ́ tẹ́ gbé wá síbí, ìjọ ìkọlà, Ọlọ́run fún ní etí. Níjọ́ tẹ́ gbé wọlé ní ọjọ́ ìfifún Ọlọ́run, Ọlọ́run fún ní ohùn. Ohùn ló ń bá etí ṣiṣẹ́. Nígbà yẹn la so pọ̀ mọ́ Ọlọ́run. Abájọ tí ọmọ oṣù 11 ṣe lè kọ orin nísẹ̀lẹ̀. Báwo ló ṣe mọ orin kọ? Abájọ tí ọmọ ọjọ́ 8 ṣe lè kọ orin nísẹ̀lẹ̀. Ọ̀nà wo ló ń gbà fọhùn kọ orin? Mo wá ní ìṣẹ̀lẹ̀ díẹ̀. Ẹ̀yin ọ̀dọ́, mọ́mí, tẹ́ bá ní ìwé CMS àtijọ́, tẹ́ bá sì ní ilé, púpọ̀ náà mọ́mí wa CMS ẹ̀ láti wọ́n ti wá cathedral. Tẹ́ bá sì ní ìbùkún yín kúkú yẹn, tẹ́ bá ní ilé, ẹ̀yin ọmọ yẹn lọ sí ẹgbàá ìbùkún yẹn, kẹ́ lọ wo in 422, 423, 424, 425 àti 426. Àkọlé tí wọ́n kọ sórí orin yẹn ní Ìjọ Mímọ́ Láyé. Ẹ wá lọ gba ẹ̀dá ẹ̀ títún, revised edition. Wọ́n ti yí kúrò ní Ìjọ Mímọ́, wọ́n sọ ọ́ di Ìjọ Ọlọ́run Láyé. John Wesley àti Charles Wesley tó kọ, wọ́n mọ̀ pé Ọlọ́run fi sẹ̀lẹ̀ hàn wọ́n, kò pa á lówe. Àwọn ìjọba ẹ̀ bá mọ orin yẹn, ẹ lẹ̀ mọ́ o. Bàbá náà kọ́ gbà tó Methodist o, ṣùgbọ́n kò mọ̀ para omi sóti ń rùn. Ọ̀rọ̀ orin yẹn sọ pé alábùkún nínú Jésù ni àwọn ọmọ Ọlọ́run tí a fi ẹ̀jẹ̀ Jésù rà láti inú ikú sí ìyè. Methodist wá sọ̀rọ̀ kan, ó ní àbájẹ́kà wá mọ́ wọn láyé yìí àti lọ́run. Wọ́n pè é lọ́mọ Ọlọ́run láyé yìí. Ọlọ́run sọ fún Methodist pé kọ́ lórí ẹ̀yin olótù, kò síjọ tó ń fi orúkọ ara ẹ̀ kọ́ àfisẹ̀ lọ gbogbo ìbùkún ìjọ pátápátá tó lè wọ̀ tẹ́lẹ̀ sọ pé lọ́run dálẹ̀ kò láti Catholic títí dé ìjọ tó kéré jù, kò sí ìtò la ẹnu ẹ̀ sọ pé ẹ̀yin ọmọ rèé.
Ẹ̀yin ọmọ Catholic, ẹ̀yin ọmọ Methodist, ẹ̀yin ìjọ ẹlẹ́jà. Kò sí àfi Sẹ̀lẹ́. Ìjọ mímọ́ ẹ̀tún, ẹ̀yin ọmọ ìjọ mímọ́. Ó ti yé mi nítorí ibi ní ààfin ọba tó ga jù gbogbo ayé. Ọmọ tá a bí láàfin, ọmọ ọba la máa máa pè láyà. Ó yàtọ̀ sí ọmọ ìta. Òótọ́ ni pé gbogbo àjọ ń pe kábíyèsí ìyẹn lọ. Ṣùgbọ́n mọ̀ pé ọmọ àfin máa máa yàtọ̀ tó bá ti ń bá bàbá yìí sọ̀rọ̀ sí gbogbo ọmọ ará yìí. Ṣé gbà bẹ́ẹ̀? Ẹ dá mi lóhùn. Ohun tí mo fẹ́ ká mọ̀ ni pé bí Ọlọ́run bá fún ẹ lórí ọ̀fẹ́ tó bímọ sílé, ayọ̀ ni o. Ẹni tó àwọn ọmọ tó lọ ọ̀tá, mo pàdé nígbà tá a ṣe 70th anniversary, mo pàdé àwọn bíi mẹ́fà kan tá a jọ jẹ́ ọmọ kan náà tọ́jọ́ bí. Wọ́n á sọ fún ọ ní ẹnì fẹ́ ṣe 70th anniversary, kí ni achievement yín ẹ̀yin Sẹ̀lẹ̀? Bíláàdì ṣe sẹ́lẹ̀ ẹ̀gbọ́n ṣálá achievement sẹ́yìn náà ní pé wo ilẹ̀ dákẹ́. Mo wá sọ fún ọ, mo ní achievement tó pọ̀. Mo ní torí Ọlọ́run sì fi kò bá òun lọ́wọ́ wa. Mo ní jọ́tà yìí ti lọ tẹ̀ ń bímọ, gbogbo aláti bímọ ní gbogbo wa yìí. Mo ní sọ́mọ ẹ̀fà lè rí àbẹ̀rẹ̀ ọ̀rọ̀. Mo ní ọmọ ìtìjú ni ẹ. Mo ní ó nọ́tìsì pé nígbà tó falẹ̀ rí àbẹ̀rẹ̀ ọ̀rọ̀, Ọlọ́run yà ẹ́ sọ́tọ̀ kó láàrin gbogbo ọmọ. Ìwọ wá bí irú ọmọ tí kò ní ohun ìyàsọ́tọ̀. Mo ní ta nínú yín lọ́lọ́run sọ fún pé kó jáde kúrò ní Sẹ̀lẹ̀? Tani kò sọ fún pé èmi mo gbọ́ wọ́n ní mo nígbà tó jọ pé wọ́n ní yóò sì ṣe bí wọ́n bá farabalẹ̀ gbọ́ ohùn. Láti Genesis, ohùn ni Ọlọ́run fi ń sọ̀rọ̀. Lórí Mósè, ohùn ni Ọlọ́run fi sọ̀rọ̀. Ní ìgbà àwọn ọmọ Israẹli, ohùn ni Ọlọ́run fi sọ̀rọ̀. Ní ìgbà Jésù, ohùn ni Ọlọ́run fi sọ̀rọ̀. Ní ìgbà Bílẹ̀wù Ọ̀ṣọ́fà, ohùn ni Ọlọ́run lò. Gbà tó lọ́dọ̀ wa, ó sọ pé ẹ̀gbọ́n ohùn. Ohùn náà ni ẹ̀wù gbogbo aráyé, ohùn ẹlẹ́dàá yìí. Ohùn ló sì ń fún wa. Mo wá ṣàlàyé fún ọmọ ní ọmọ Sẹ̀lẹ̀, ohun àkọ́kọ́ tá a fi yà sọ́tọ̀ ní etí láti gbọ́ ohùn. Bàbá wà ní Methodist Church. Ẹ notice, gbà tó máa sọ̀rọ̀ ara ẹ̀ kò létí ń gbà yẹn. Ó ń gbọ́ gbogbo ọ̀rọ̀. Ṣùgbọ́n nígbà tó gbọ́ lúlì, ó sọ pé a ti yí mi lára padà. Ó dẹni tó ní etí kan láti gbọ́ tọ̀run, etí kan láti gbọ́ tayé. Mo bá ṣe pọ̀ tẹ̀. Tí etí ẹ̀ kan ò bá sí lọ́run, wọn àti ìgbẹ́ lọ́wọ́ Sẹ̀lẹ̀ sọ̀rọ̀. Ara ìṣòro tá a ní gangan nìyẹn. Ó wá sẹ́sìn, èmi àti bàbá Ọ̀ṣọ́fà ní 1984 March 12, àjọjókòó à ń sọ̀rọ̀. Ó sọ̀rọ̀ oríṣiríṣi fún mi. Bóyá ohun tó dún mú mi dúró di ìsìn nìyẹn, bóyá. Ẹ má jẹ́ kí n sọ pé bóyá ohun tó mú mi dúró nìyẹn, torí mo fẹ́ sá lọ. Bàtẹ́ bẹ̀rẹ̀ ogun jágajàga tẹ́ kóra wá sí. Bàtà bẹ̀rẹ̀ iṣẹ́ ìtìjú tá à ń ṣe yìí, ó wù mí kí n sá lọ. Wá lọ gbàdúrà. Toró kìlọ̀ fún lọ́dọ̀ ẹ̀ pé bíjọ ìbá dàrú, má kó o bẹ́ o. Ìdàrú tèmi lẹ̀ láì kíjọ dàrú mọ́ mi. Tẹ́wá mọ́ kíjọ dàrú nígbà tá a kéré, ìgbésẹ̀ ti ṣẹlẹ̀. Kí ló sọ fún ṣẹlẹ̀? Ìgbésẹ̀ lọ́dún. Ìyẹn la ṣe tá a fi dàgbà. Àkúndá lè fẹ́ kó dàrú sá. Ó ní ẹ́, ó lọ gbé là ń jẹ gbèsè. Ó wá rẹ́rìn. Ìyá sọ̀rọ̀ bí.
Ìjọba dàrú, ebi kò dàrú, ó tó wọ́n ṣé pèsè là ń bá ẹsẹ̀ ọ̀dà. Tó bá dàrú, má kò mbẹ̀. Tí ò ní kó mbẹ̀, mo ní mi ní kó mbẹ̀. Ó tún tún sọ. Gbà tó ń yíwọ́, ọkàn mi pòrúurú. Pé ewu lè yí báyìí, mo dúpọ́ lágbàdé bí. Mo fẹ́ lọ. Ohun ló dá mi padà pé ṣé o rántí pé mo sọ fún ẹ pé Adam? Mo lè kìlọ̀ fún ẹ pé o ò gbọ́dọ̀ kú òun. Ẹ̀gbọ́n tí mo sọ. Bàbá ló sọ fún mi pé tó bá ṣe ẹ̀sìn kan, ẹ̀sìn kan. Tó bá ti délé ẹ̀ka mi tẹ̀kọ́ dání. Tó bá délé tó bá ti tọ̀. Ó ní dandan ni kí àwọn tó wá sìn kí wọ́n fara hàn. Ṣé ó máa ń níbẹ̀ fún yín? Ó ní tó bá ti rí wọn, kó tó wá sí ẹ̀sìn kejì, ó túmọ̀ sí pé ẹ̀sìn tó ṣe ẹ̀wọ̀n rí ẹ̀. Gbogbo àlè lájọ mú káàdá ní tí mo rí ẹlòmíì kò tẹ ọgbọ́dọ̀ fara hàn. Bàbá àgbà kan ló ló fẹ́ ṣe iye ẹ̀sìn tó ń ṣe lọ́dún kan, ló dá àgbàdo jọ sínú kóló. Ó wá sẹ́sìn Wednesday, ó dá ti Friday, ó dá ti Sunday, ó wá dá ti Wednesday, ó dá ti Friday, ó dá ti Sunday. Gbàtọ́ tó parí, ó lọ sí kóló. Wọ́n mi ó bá àgbàdo mẹ́rin bẹ̀, ó sáré lọ bá bàbá. Bàbá ní mẹ́rin péré ni wọ́n rí lókè ọ̀. Àgbàdo ẹ̀ kò sí ní téèyàn ti lè jí kó. Kóló ẹ̀ kò sí ní tọ́wọ́ èèyàn ti lè gbà. Ṣùgbọ́n sọ fún Ọlọ́run pé àárín èmi àti ẹ, ẹ̀sìn mi ni mo fẹ́ fi díwọ̀n. Ọlọ́run kì í ṣèké. Ó wá sọ fún pé nínú gbogbo ẹ̀sìn ọdún kan, 153 weeks, 56 ẹ̀sìn. Tí a tó 52 weeks ló wà ní month in a year times three, ó jẹ́ 156. Ó ní mẹ́rin péré ni mo rí e. Mélòó ló rí wọn? Ẹ̀yin ọ̀dọ́, ohun àkọ́kọ́ tí mo fẹ́ fi hàn yín ni pé wọ́n láti sọ lẹ́nu, wọ́n sọ pé ẹ̀yin lọ láì jọ yìí. Má jẹ́ kẹ́nikẹ́ni tọ̀ yìí. Àtọ̀lá, àtẹ̀ní, àti ọ̀túnla, ìwọ ni. Má sì yóò sọ̀rọ̀ àdúrà. Òótọ́ ni mo ń sọ yìí. Èmi nítorí pé ohun tó tí wọ́n bá ń ṣe lójú ẹ̀ wà ńbẹ̀. Èmi nítorí pé àtiwọ́ àtàwọn lẹ́jọ́ ń wọlé wá láti wá sìn. Ìfarahàn ẹ̀ wà nínú. O gbọ́dọ̀ parẹ́ kí ọ̀la tó dé. Kó má bàa parẹ́ lẹ́ni tó rán ẹ wáyé sọ pé ohun nìkan ló nílò. Bí wọ́n bá farabalẹ̀ gbọ́ ohùn. Gbàdá ní gbàdá lẹ́kọ̀ọ́ tán lórí tó rìn ẹ̀rín pa mí. Nígbà tó ní káwọn àdá pé Olúwa yóò sọ ọ̀tá tó dìde sí ẹlẹ́ni kan nù. Ohun tó sọ ni pé ẹ bá mi kà, ẹ bá mi kà. Kẹ́ wò bóyá.
Yóò fún àwọn ọ̀tá rẹ tó dìde sí ọ, lẹ́ni kan níwájú rẹ. Wọ́n ó sì jáde sí ọ ní ọ̀nà kan. Wọ́n ó sì sá níwájú rẹ ní ọ̀nà mẹ́rin. Olúwa yóò pàṣẹ ìbùkún sórí rẹ, ọ̀tá rẹ, àti nínú ohun gbogbo tí ìwọ bá fi ọwọ́ rẹ ṣe. Òun ó sì bùsí fún ọ ní ilẹ̀ náà tí Olúwa Ọlọ́run rẹ fún ọ. Olúwa yóò fi ìdí rẹ kalẹ̀ ní ènìyàn mímọ́ fún ara rẹ̀, bí ó ti búra fún ọ, bí ìwọ bá pa àṣẹ Olúwa
Bí ìwọ bá pa àṣẹ ní gbogbo kíní ẹ bá ló máa dún. Bó bá fa àṣẹ ẹ̀ sẹ́yìn tó di nǹkan kan mú, irọ́ ló dì mú. Ọlọ́run kì í. Ìbùkún ni fún ọkùnrin náà tí kò rìn. Ẹ bọ̀ kó sọ pé ìbùkún ni fún ọkùnrin náà tó rìn. Ẹ̀yin ọ̀dọ́, bí àwọn ènìyàn mi tá a forúkọ mi mọ́, bí wọ́n bá rẹ ara wọn sílẹ̀, bàbá ló sọ àṣírí ìṣẹ̀lẹ̀ fún mi. Ó ní nǹkan mẹ́ta ní ìṣẹ̀lẹ̀ ní, àní mẹ́rin: òfin, ìlànà, ẹ̀kọ́ àti iṣẹ́. Kí lòfin ìṣẹ̀lẹ̀? Òfin ìṣẹ̀lẹ̀ ẹyọ kan, ó ní kó o jẹ́ mímọ́.
Ohun tí mo gbà lọ́wọ́ Kúnlé Ọ̀ṣọ́fà ni mo ń sọ, mi ò gbà lọ́wọ́ èèyàn. Àjókòó èmi òun à ń sọ̀rọ̀, òun ló dá ọ̀rọ̀ sílẹ̀, èmi kọ́ ni mo dá ọ̀rọ̀ náà. Ìkejì ìlànà Sẹ̀lẹ̀ ẹyọkan ni pé ọba ni ẹ́. Ẹ̀gbọ́n tí mo sọ. Bàbá ló sọ fún pé ìdí nìyẹn bí ẹnikẹ́ni daddy yìí tó jókòó yìí, ẹ dìde sà, secretary, ẹ wá sí. Bí wọ́n ṣe rí, tí wọ́n bá fẹ́ wọ ẹni, ohun tí bàbá sọ ni mo sọ yẹn, tí wọ́n fẹ́ wọ ẹnu ọ̀nà yẹn ní ọjọ́ tó múra báyìí, aṣọ tó wọ̀ yìí, ó ní adé kan lọ́wọ́. Tí adé yẹn ò bá bá wọlé, Ọlọ́run ò ní. Àbájọ tí àwọn àgbààgbà tí wọ́n bá lọ sí ilé ẹ̀sìn ní ọjọ́ ológun, wọ́n á mú adé wọn tàbí fìlà wọn, wọ́n á pa mọ́wọ́ báyìí pẹ̀lú ìgúnwà wọn. Nítorí láì fi adé ẹ lélẹ̀ ní pẹpẹ, ó sí ọba àwọn ọba, ó ti sí Ọlọ́run di, ó sọ Ọlọ́run di ẹni yẹpẹrẹ, á tẹ̀sọ́ ẹni bẹ́ẹ̀ ní yẹpẹrẹ. Ẹni pé ẹwà ìjọmọ́ ń sá lọ lára àwọn ọmọ ìjọmọ́ nítorí ohun tó yẹ kó mọ̀, wọn ò ṣe kí ni, wọn ò mọ̀. Ó tí mo gbọ́ lẹ́nu Ọ̀ṣọ́fà ni mo wá sọ, ní ìwá sọ tèmi. Tẹ̀bá ní bàbá, ordinary day, ordinary day, ẹ̀yin tẹ̀ mọ́ dáadáa, tó bá dá jókòó tó ń rìn, ẹ̀rí fìlà kan lórí. Tó bá wá di Sunday, tó bá ti wọ ìgúnwà, tí ìgúnwà ẹ̀ bá kún, adé ìgúnwà yẹn ó ń bá rìn. Ṣẹ́ni gbogbo ẹni tó fẹ́ bá jáde pátá, ẹni máa túmọ̀, ẹni máa ṣe kí kan, bí ò bá mú adé ẹ̀ dání, ò lè bá ṣiṣẹ́. Ìfihàn sọ pé nígbà tó fẹ́ sí Ọlọ́run lókè ọ̀run, ó ní gbogbo àwọn àgbà yẹn wọ́n kọ́kọ́ fi adé wọn lélẹ̀, wọ́n wá sìn. Ọba nìyẹn, àmì ọba ìyẹn ló ṣe fà àwa tá àti ìlàdé, àwa ti bọ́ sáyé wa, àwọn aládé àwa tò wáyé yàrá sára, wọ́n lọ sí ààfin gangan láti bá ọba pàdé àtàwọn àtàwa, kó lè jẹ́ pé ìfarahàn wa padà á jẹ́ tògótògó. Ìlànà Sẹ̀lẹ̀, bàbá sọ pé ọba ni ẹ́. Òfin Sẹ̀lẹ̀ ó sọ pé kó o jẹ́ mímọ́. Ẹ̀kọ́ kan ní Sẹ̀lẹ̀ ní, bàbá ló sọ fún mi o, just one doctrine. Tí a bá sọ pé ẹ fi ìlànà lẹ̀, ẹ fi òfin lẹ̀, ẹ fi kíní kan lẹ̀, ohun tẹ́ ẹ̀ mọ̀ lẹ́ ń sọ.
Hallelujah.
Hallelujah.
Ìfihàn orí 4 ẹsẹ̀ 10.
Ìfihàn orí 4 ẹsẹ̀ 10.
Àwọn àgbà 24 náà.
Bẹ́ẹ̀ni.
A sì wólẹ̀.
Wọ́n wólẹ̀.
Wọ́n wólẹ̀ níwájú ẹni tó jókòó lórí ìtẹ́.
Bẹ́ẹ̀ni.
Wọ́n sì tẹríba fún ẹni tó wà láyé.
Wọ́n tẹríba fún ẹni tó wà láàyè láyé àti láéláé.
Wọ́n sì fi adé wọn lélẹ̀.
Wọ́n fi adé lélẹ̀ níwájú ìtẹ́ náà. Àmì ìrìn àjò ni.
Wọ́n sì wí pé, Olúwa, ìwọ ló yẹ.
Wọ́n wí pé, Olúwa, Ìwọ ló yẹ.
Gba ògo.
Ìyẹn la gbọ́dọ̀ lẹ́yìn tó out. Ẹni tó fún ní SBJ. Àní mò ń bá Júù sọ̀rọ̀, Júù sọ pé ẹni ẹ gbọ́dọ̀ jẹ́ ọmọ Júù, kò gbọ́dọ̀. Ó ní ṣé mo mọ̀ pé wọ́n lọ wú òkú já Joseph ní Egypt? Mo ní ẹ. Ó láwọn máa ń wú òkú ẹ, mo ní kẹ́ wá síbẹ̀ kan kẹ́ wá wú. Ó ní torí kò gbọ́dọ̀ jẹ́ ọmọ Nàìjíríà. Ẹ wo ẹ̀sìn tán fún Ọ̀ṣọ́fà, bó ṣe rọrùn tó, bẹ́ẹ̀ ló le tó. Torí tó o bá mọ̀, wàá sìn lásán, Olúwa má jẹ́ á sìn lásán. Ẹ̀kọ́ kan ló wà nínú Celestial Church doctrine. Òní wọ́n emphasize ìgbà tó máa parí ẹ̀fẹ̀ kí àwọn èèyàn mi tán bá rẹ ara wọn sílẹ̀, ìrẹ̀lẹ̀, ìtẹríba, ìjọ mímọ́, ìfẹ́. Bí ìrẹ̀lẹ̀ bá ti wà, ìfẹ́ máa wà. Yọ ìrẹ̀lẹ̀ kúrò, tí ìgbéraga bá wà, ẹ lè nífẹ̀ẹ́ ara yín láyé. Ẹ jowú ara yín, ẹ dìtẹ̀ ara yín, ẹ ṣe kìtà ara yín, ẹ bà ara yín jẹ́, ẹ bọ ara yín sọ.
Nítorí kò sí ìrẹ̀lẹ̀. Bàtàjọ tájọ fẹ́ tí a fẹ́ wọlé ẹ mi ò kì í ṣẹgbẹ́ ẹ̀. Mo ṣáájú ẹ̀ bẹ̀rẹ̀ ìjọba tó kún ní ẹ̀bọ̀ ó rántí kò kì í ṣẹgbẹ́ ẹ̀ nìkan. Ìgbà tó wá dé ìsìn ló wá di mi ò kì í ṣẹgbẹ́ ẹ̀. Àmọ̀gbàtà kọ́ Sunday school àwọn yà wá táwọn ṣẹgbẹ́ ẹ̀. Bẹ́ẹ̀ ni iye ẹgbẹ́ ẹ̀ ká lọ́wọ́ àìtókù lára ẹ̀. Ẹ̀yin ọ̀dọ́ tí mo bá sọ̀rọ̀, ohun tí mo fẹ́ kó dì mú jù, Ọlọ́run ti fún wa lórí ọ̀fẹ́. Wá etí látọ̀dọ̀ Ọlọ́run, kó má sìn lásán. Ó lè ṣe ẹ̀sìn Celestial Church kó gbàdúrà sí ọ̀nà ọ̀rẹ́ ò ní gbàdúrà tó nípọn. Mo lọ sí CAC mọ́mì, wọ́n gbà wọ́n 49 days. Àwọn ní kí wọ́n wá sí ìgbà tó pé 48 days, 49 days. Ó wá bọ́ síbẹ̀, bàbá kan ló ní ká gbàdúrà, ló máa ní ìdí àdúrà kéde tó wà sí. Ó ní bí ọwọ́ ẹ̀ sókè ọmọ náà, ìwà bá bọ́ sí. Ó ní bí ọwọ́ ti ń yọjú orí. Wà wá gbàdúrà nísìn, o gbọ́dọ̀ yọ jọ̀tá ẹ̀ lọ. Ẹgbẹ́ ṣó kò gbàdúrà ní. Ṣáàdùn àkọlù ló wá gbọ́wọ́ sí ìgbà Olúwa. Ṣé CAC ń gbàwẹ̀? Wọ́n mi ọrùn, èmi tí mo yó mi ò tó mi ọrùn bẹ́yẹn. CAC ẹ ṣáà mọ̀ wọ́n náà. Ibẹ̀lẹ̀ tí lọ́ ń kọ́ gbogbo àdúrà tẹ̀ ẹ̀ kó wa bọ̀ wáyé. CAC ni. Bí mo gbọ́, mo ti yọ ọjọ́ tàbí lọ, mo ti fi wọ́n ṣe tó. Nígbà tí bàbá yẹn bẹ̀rẹ̀ àdúrà tó ń gbọ́ orí, èmi sì rèé mo kọ́kọ́ kiri kan. Bàbá Ọ̀ṣọ́fà kò máa dúrà tó ní kan wà. Wọ́n lè gbàdúrà kó máa ṣeré, ó wà ní tirẹ̀ ìjọ kan. Ó ní Jehovah Jésù Kristi Michael mímọ́, Ọlọ́run kan ṣoṣo tí kò pé méjì. Lábẹ́ agbára rẹ, níbi tí mo wà ní ìtìrẹ́ ilé ilẹ̀ wá dà mí lóhùn. Microphone ṣiṣẹ́ náà wà lára àdúrà ìyẹn kéré. Ó wá ní òun pé bí a bá lọ sọ̀rọ̀ rẹ ká má ìpè kí la ó wí, kí la ó sọ. Ó sì mọ̀ wípé gbà tí wọ́n kẹ̀kọ́ kìíní àti kejì mi ò sí ní sára àdúrà náà tún nìyẹn. Ọlọ́run mi wá sọ ara ẹ̀ jáde, àní kí àwọn èèyàn wọ̀nyí lè mọ̀ pé ẹ̀rọ àníṣe láì Ọlọ́run kan tí kò ní méjì. Wọ́n wà náà kí ẹ gbà mí sáré wà lélẹ̀. Tó wá bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ìgbà tó sọ̀rọ̀ ní ìdajì, pòfẹ́sọ̀ ló fún ní lẹ́sìn, pòfẹ́sọ̀ yẹn ń kó báyìí. Irú ọ̀nà wo ni bàbá yẹn tún ìwé ìgbà nígbà tó ṣe tán? Ó ní nísìnyí a fẹ́ ṣe ìyá kí ẹ lè mọ̀ wípé agbọ́ Ọlọ́run ó wà nínú Ọ̀ṣọ́fà. Afọ́jú bó ti ń gbóhùn mi. Ẹ wẹ́ sí i. Ṣé bó lè rí mi? Ṣùgbọ́n gbóhùn mi. Ẹ tẹ́jú mọ́ mi. Ìwọ afọ́jú bó máa ń gbóhùn mi. Ó wípé ojú náà kọ́ là lọ́gbọ́n. Ìyanu ṣẹlẹ̀ bí ẹni pé à ń ṣeré. Kò rọ́ra àti gbàdúrà tó nípọn. Lẹ́nìí bí olùṣọ́ yóò bá gbàdúrà tó nípọn, ẹ gbà lólùṣọ́. Ìyẹn kọ́ ni mo fẹ́ mú wá. Bàbá yẹn bá ní káká wọ́n sókè. Mo ṣe lọ bọ́lọ̀ ní ẹgbẹ́ Jehovah Jésù Kristi Michael. Wọ́n ní káká wọ́n sókè o, bí ọwọ́ ti yọjú orí ká yọjú ta wá lọ. Mo kàn gbọ́ ohùn létí mi ni pé ta ni wọ́n? Ta ni wọ́n tẹ̀? Àní bí wọ́n ṣe yọjú orí ká yọjú ta lọ. Wọ́n kàn pé ìkómọ wá síwájú mi. Jehovah Ṣèkó, ẹ bá mi sọ. Ní òwá. Kí ló ń jẹ́ ṣìkò ìlànà? Ìsọkúsọ tẹ̀sán. Sẹ̀lẹ̀ sọ pé Jehovah Jèkó ìlà. Kì í ṣe Jehovah ṣìkò ìlà. Ẹ ti sọ ọmọ lórúkọ, ẹ ti ṣépèlè lórí yìí. Jehovah ṣìkò. Ẹ lọ́wọ́ bá Yìí Jehovah Jeko Ìrànlọ́. Wọ́n sọ pé Olúwa yóò sì fi ọ́ ṣe, yóò sì ṣe, ìwọ ó sì máa. Ó sọ pé mo ti pè é lórí, ṣùgbọ́n ó sọ pé bí ọwọ́ ṣe ń yọjú orí ní kí n ṣe ìṣẹ́gun ẹ̀. Ó wá sọ fún mi pé wàá ta ìṣẹ́gun ẹ̀. Ó wá bèèrè lọ́ mi, ta ló lè lọ́wọ́ sókè báyìí títí ọjọ́ kan máa fi pé? Ṣé kò sí? Tó bá bá bàbá yẹn, ọ̀tá ẹ̀ máa ṣàmì. Toró mọ̀ pé ọwọ́ tó ga gorí á sọ̀kalẹ̀ ní ìnira. Oṣù ẹgbẹ́ bẹ́ẹ̀ ṣe sọ yìí, ẹ ti gba arú àdúrà yẹn rí. Olúwa o. Ẹni ẹ ti wá síwájú ẹlẹ́dàá yín, ẹ ti ń ṣépè. Ẹ sì wá sọ pé ẹ gbàdúrà kò gbọ́. Wẹ́rẹ́ ló ní kó bá òun sọ̀rọ̀. Bàbá mi onígbó rẹ̀, mo fi rẹ̀lẹ̀ súnmọ́ jẹ́ kí ráyọ̀ múre lè ọba mi ọlọ́run. Mo fi gbàgbọ́ béèrè ogun lára tọ́ wa. Ìgbàgbọ́ tí kò sókun tó dé báyìí tó le jù ẹ lọ. Tó bá lọ Celestial Church, tó ṣe ìyàsímọ́, tó gba wíńdò wọlé o. Ṣé wọ́n sì tó jẹ́ pé àwọn èèyàn kan wá ṣiṣẹ́ ṣọ́nà fún wọn ṣiṣẹ́, wọn kàn lọ sára, wọ́n ti wọ́n jọ nìyẹn. Wọ́n rí ẹ lókè ọ̀run tó gba ẹnu ọ̀nà wọlé. Kó kọ̀ wọlé wá, kó kọ̀ ogun ti dé, kó kọ̀ kúnlẹ̀ lóluwa. Wàhálà ṣẹlẹ̀ o, mi ò tẹ amọ̀nà àbáyọ báyìí. Mo ti sáde ó kọ̀ sùn síbẹ̀ yẹn. Ọlọ́run lọ lówó láti yẹ. Mo fẹ́ ránṣẹ́ sí ọmọ mi. Ó wà níwájú mi báyìí. Wòlíì yẹn á kọ̀ wá ní alẹ́ èlú ìyà ẹ sọ fún ẹni tó ń sùn. Ìníwájú èmi ọba àlàyé kí o bọ́ síbí. Mo ní ọ̀rọ̀ yìí láti sọ ìfún ìránṣẹ́ ìní ọba àlàyé àyè lọ. Ìgbé kí ló ń bà ọ́ lẹ́rù kó wí? Ìwọ náà dẹ̀ mọ̀ pé nǹkan bà ẹ́ lẹ́rù, wá tún parọ́. A tún sọ pé màá bẹ̀rù. A kọ orin dá ẹ lára yá, kí ló ń bà ọ́ lẹ́rù? Ìgbà tí o lè gbàdúrà ò ti ní bàbá. A bá ẹ sọ̀rọ̀, a wá sọ fún ẹ pé ṣé orógùn yẹn? Kò sí nǹkan kan bẹ̀. Mo ti parí ẹ. Hallelujah sir. Ẹ hallelujah sir. Bẹ́ẹ̀ ni. Ẹ ẹ ẹ ẹ orí kókò sọ wẹ́rẹ́ ó ti gbọ́. Mo wá sọ fún CAC náà ẹ̀rọ mi. Mo ní mo gbà lẹ́yìn pé CAC ẹ gbàdúrà jù wá lọ́sẹ̀ mi, ẹ pàtẹ́ fúnra yín. Wọ́n pàtẹ́ wọ́n lọ gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́. Mo wá padà, mo ní lẹ́yìn náà mo tún gbà pé ẹ ṣépè jù wá lọ, ẹ pàtẹ́ fúnra wa kàn. Wọ́n fẹ́ ṣépè, wọ́n fẹ́ pàtẹ́ ṣépè. Mo ní ṣùgbọ́n ẹ pa ẹ pa dádì ló jẹ́ ká ṣépè. Mo ní ṣèbẹ́ yìí náà ká tó tó sọ pé ọlá yóò fi ọ́ ṣe òní. Mo lẹ́ẹ̀dẹ̀ sọ wájú Ọlọ́run pé kó mú ìṣẹ́gun yín dà bí ọwọ́ ṣe ń yọjú orí. Question mẹ́ta lọ bí léèrè gba kiri ẹ̀. Wọ́n ní ṣé wọ́n lè fi ọwọ́ dá ẹ mọ̀ láàárín èrò? Ẹ̀gbọ́n náà ta la ọwọ́ ẹ̀tọ́ sọ pé ọwọ́ lágbájá lè ṣó wà. Kí ló fi ń dá ẹ̀ mọ̀? Àmì ìdánimọ̀ ẹ ó ti tà á fọ̀tá ẹ̀ nígbà tó ní bí ọwọ́ ṣe yọ lórí. Ó lè lọ kọ́ gbogbo exam láyé, wọn ò ní rí ẹ. Ìwọ ló gbà ládùúgbà ní níbí, a kì í gba gbogbo àdúrà. Ẹ tó bá ní ààfin wàá mọ̀ kí n ṣe gbọ́ ọ̀rọ̀ ni wọ́n ń sọ láàfin. Ẹ̀ẹ́dì ààfin ni wọ́n wá kìlọ̀ fún pé ṣọ́ra o, ó wà màlẹ́kà tó ṣẹ́ láyìíká. Ohun tó bá ti sọ jáde, wọ́n ní mú yẹn. Ìyẹn náà bá ṣe kìlọ̀ fún ọgbà tó ń ṣe dírámà ní Màkókó. Ó ní ẹ ṣọ́ra láti ṣe dírámà níwájú Ọlọ́run, pàápàá nínú Celestial. Dírámà wo lọ ṣe? Wọ́n ṣe dírámà pé bàbá ń ṣèyanu, ẹnìkan wá ní bàbá, ó ní ẹ tẹ́jú mọ́ mi.
Bí wọ́n ṣe tẹjú mọ́ dírámà nìyẹn, ó dé Àjàṣe kó tó dìde. Ó wọlé bẹ́ẹ̀ gbà. Kó dìde kò dìde lọ́fọ̀ọ́rùn lọ́dọ̀ Àjàṣe pápá ní erékeré lè ṣe. Ó ní wọ́n máa ń kìlọ̀ fún yín pé ẹ bá ṣe dírámà ní Celestial Church. Ó ní tẹ bá ṣe dírámà ẹrú, ọmọ yẹn wọ́n sàmì ẹrú sí. Bẹ́ẹ̀ bá ṣe dírámà ẹni tó bímọ tọmọ ẹ kú, wọ́n sàmì sí lára. Eré lẹ́rù pé ẹ ṣe, ṣùgbọ́n ohun yẹn ti kọjá níwájú àwọn tó làṣẹ. Ṣé mo bá yín sọ̀rọ̀? Ṣé ọ̀gbẹ́ yìí ọ̀dọ́ lẹni dírámà ń sìn? Hallelujah o. Ẹkún ìṣẹ́jú 5 àgbẹ̀ máìkì rẹ̀ àtúwájọ́ mi, Ọlọ́run á dá wa sí. Ẹ jẹ́ ká ṣọ́ ọ̀rọ̀ sísọ. Sọ̀rọ̀ ẹ níwọ̀nba. Gbàdúrà ẹ látọ̀kọ̀ ẹ. Pàtó tí láti bẹ̀rẹ̀ kọ́ sọ pé gbàdúrà ohun tó wù ẹ látọ̀kọ̀. Má fi ìtara gbà. Bàbá, ó mọ̀ pé mi ò fẹ́ bí kíní ṣe rí o. Mi ì ríṣẹ́, mi ò rọ́nà lọ. Gbà tó ní London, mo ṣe máa wọ London. Ṣe àgbẹ̀ náà yẹn gbàgbọ́ pé ètò wà ń bẹ̀ gan. Wọ́n á sọ fún pé tí Sẹ̀lẹ̀ bá dé, Sẹ̀lẹ̀ lórí gbogbo ètò. Àwọn ọkọ̀ wọn ti parí wọn ríṣẹ́. Ìgbó òríwé ìgbélú, ìgbó òṣè. Wọ́n á bẹ̀rẹ̀ sí fi Sẹ̀lẹ̀ hàn. Ìwọ lọ gbàdúrà báyìí, lọ sílé àánú kò sọ báyìí. Tẹ bá parí ẹ̀sìn, àyè gbà yín láti lọ sí ilé àánú lẹ́yìn tẹ wá sínú ṣọ́ọ̀ṣì. Olúwa kan báyìí ni mo wá, ó dẹ̀ fún mi. Láì rò tẹ́lẹ̀, wọ́n máa fi kinní yẹn wá ẹ wá. Tó ní ìdí àdúrà tó nípọn. Àwọn ọmọ ò ní iṣẹ́ púpọ̀ nítorí wọ́n ti sọ etí nù. Etí. Àwọn ọ̀dọ́ tó wà ń ta lé ní Celestial Church, ẹ jẹ́ ká lọ kọ́, ká kọ́ ọ̀nà wa, ká kọ́ ìrìn wa, ká kọ́ ìṣe Celestial Church. Akọrin, ẹ̀yin ni màá fi close in the last 2 minutes. Mo fẹ́ bẹ̀ yín lẹ́bẹ̀ẹ́ kan. Ohun tó ń kó lè jẹ́, ẹ má kọ orin ìta nínú ilé. Owó orin tẹ́ fẹ́ kọ, orin tẹ́ kọ kó sí orí, orin Celestial Church káàkiri ẹ lè kọ. Ṣùgbọ́n ẹ lọ yá orin kan ń ta. Mo sọ fún mi kan, kí ló mú tọ̀ mí wá? Ohun rere ló mú tọ̀ mí wá. Ṣe àwọn Sẹ̀lẹ̀ lónìí? Àbí ẹ kì í kọ́ bí Sẹ̀lẹ̀ wọ́n sì? Torí nìdí ti gbà wọ́n ti tún ṣe. Tani kí ló mú tọ̀ mí wá? Ohun rere ló mú tọ̀ mí. Wà tẹ ẹ̀yin lẹ lógún, ẹ̀yin lẹ lógún. Ẹ ti kọ ogún yín sílẹ̀, ẹ ti gba ìdàrọ́. Ìdàrọ́. Ohun tí ò kì í ṣe tiwa. Ohun tó fún wa ní tiwa o. Tẹ bá fẹ́ ṣògo ìjọ yìí. Ṣẹ́ni kẹ̀kẹ́ wọ̀ sọ́run, agbára ńlá ni fún yín. Mo dẹ̀ ní kíní kan láàrin ẹ̀sìn. Ẹ má ẹni tí ò bá ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ wọlé kó má gbàgbé wọlé. Ọ̀rọ̀ ìjìnlẹ̀ ńlá ni. Ẹnikẹ́ni tí kò bá gba inú ọ̀nà yìí wọlé láàrin ẹ̀sìn, ẹ má jẹ́ kó gba ẹ. Ṣé mo lajú lẹ̀ láàrin ẹ̀sìn? Gbogbo tó lọ wò wò kó má gba ibi wọlé. Ó léwu fún ẹ̀yin tẹ́ wà lóde àtẹni tó wọlé. Sẹ̀lẹ́lẹ̀ wà kì í ṣe kéwù. Ó yé wa, Olúwa dá wa sí. A ò ní ṣe é lásán. A ti wá sìn lẹ́nu, a ò ní lọ lófo. Wọ́n ti ṣàlàyé fún wa ta lè yàn burúkú, ta lè yàn rere. Ìwọ náà mọ̀ nu ara ẹ̀ wọ́n lẹ́ni burú bọ̀. Ókè wọ́n lẹ̀ ti sọ fún ẹ lẹ́yìn ẹ̀sìn. Ee, bàbá ní ẹni ti sọ fún ẹ. Ee, kò wò èèyàn burúkú nìyẹn. Jẹ́ ká yí padà, ká di ẹni rere. Èyí tọ́lọ́ ń fún wa, ẹ̀yin ọ̀dọ́, ohun rere ni. Wọ́n ní ká máa gbẹ́sìn ẹjọ́ ẹ̀yin àgbà ìkan ni mo fẹ́ fi close.
Tí ẹlẹ́sìn bá ti ń gbẹ̀sìn, ẹ jọ̀ọ́ lórúkọ náà. Àti rìn lọ báyìí, rìn bọ̀ báyìí kò dọ́gba. Bó ṣe kí ẹ máa fún ẹlẹ́sìn ní ẹnu ọ̀nà yìí, kó lè sókò kẹ́ lè máa gba èyí ẹ̀. Torí tẹ bá rìn ẹ̀yà sà. Bẹ́ẹ̀ni sà. Ẹ̀hẹ́. Bẹ́ẹ̀ni, it's wrong. Ẹ ṣe ìgẹ́tì ẹ má ẹ ò gbọdọ̀ dá ó dàbí bàtẹ pé ẹ kọjá níwájú ọkọ̀ òun ní kọ̀ǹdọ́tọ̀ wà. Tẹ bá rìn lọ, tẹ rìn bọ̀, ẹ ti pín ìrìn àjò ẹ. Ẹ sì ń wò bí ọmọ kékeré ni. Ìgbà tó ti gbogbo ní bàbá lẹ́nu ọ̀nà, Jésù ló dúró. Ìwé Olúwa sọ pé bàbá mi ló lọ kọ. Kò sẹ́ni tó ń kọjá wájú Jésù lẹ́yìn. Gbogbo èèyàn ẹgbẹ́ ẹ̀yìn ẹ̀yẹ lè gbà. Ẹjọ́ kí láti wá dé màá ní àpè padà. Ẹ jẹ́ kó jẹ́ pé ṣé ìlànà ọ̀tà kọ́ ṣe Olúwa dá wa sí. Àtúnṣe jù báyìí lọ. Bàbá ti ń ṣe kán fún lẹ́nu ọ̀nà yìí. Bó ti ìgbà bá fún ọ̀rọ̀ kó wọ̀ bẹ̀ àlàáfíà. Ṣùgbọ́n ẹ fún níbi tẹ́bí kò sẹ́ni tó máa lè gba iwájú ẹ̀ rìn lọ rìn bọ̀. Káyà sọ̀tọ̀ Olúwa dá wa láre. Ẹ ṣe pọ̀ ojú òtútù.
Ẹ bá mi pàtẹ́wọ́ fún ẹ pàtẹ́wọ́ fún ẹ pàtẹ́wọ́ fún ẹ ṣe, ẹ ṣe. Thank you very much, thank you very much. Ẹ ṣe. Yes, Brother Ademola, do you know Professor Bankola?
Yeah.
Professor Bankola.
Yeah.
You know very well.
Very well.
You are like him. Clap yourself.
Director.
Director, clap yourself. Clap yourself. Àwọn rector wọn náà gbàgbọ́ nínú ìlànà Cele dáadáa ní ti Demola. Lánàá àbí Maranatha, the same thing he said there. Àwọn tó ń condemn Cele ń bẹ̀, ó condemn wọn straight away wípé Cele ọba ni wá.